ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A tọrọ fún gbogbo àwọn òkú wa, kọ́lọ́hun kí ó bá wa foríjì wọn, kó kẹ́ wọn, kó gẹ̀ wọ́n. Àwọn òbí wa ní, àwọn àlùfáà wa ní, gbogbo ọ̀nà tá a gbà tá a fi lókùú lójú ọ̀nà Ìsìláàmù tá a wà yìí, ìkẹ́ ìgẹ̀ Olúwa kó máa bẹ pẹ̀lú wọn. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù fún wa lóbìí àti ní àwọn olùkọ́, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣẹ́ wọn kù dáadáa, àti gbogbo àwọn òbí wa, àwọn ìmáàmù wa ṣáájú wa tí wọ́n ṣẹ́kù fún wa nínú ìlú Àjàrà, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa máa bẹ pẹ̀lú wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. A bẹ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n mójútó lé iṣẹ́ tá a wà yìí, látòrí àwọn tí wọ́n dálẹ̀, àwọn ọmọ bàbá wa Alhaji Seifuddin Saka Àríkọ́ṣe, látòrí bọ́dà wa Abdulrazak, bọ́dà wa Musa ni àti Yakub àti gbogbo àwọn ọmọ bàbá wa náà, a tọrọ fún wọn kọ́lọ́hun mọ́ṣẹ́ ìbá wa ṣe dáadáa fún wọn, kọ́lọ́hun kó bá wa lámójútó wọn, kọ́lọ́hun bá wa gbọ́ wọn lọ́wọ́ sókè jù báyìí lọ. Gbogbo owó tí wọ́n ná sínú Islam, àdápadà rẹ̀ tó pọ̀ jù yìí tí wọ́n ná lọ, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣe fún wọn, kọ́lọ́hun wá ṣe é ní àforíjì fáwọn òbí wọn tó ti lọ, látòrí bàbá wa náà Alhaji Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn ìyàwó ẹ̀ tí wọ́n bá lò tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá ní foríjì wọ́n. Gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n mójútó ojúlé iṣẹ́ tá a wà yìí, tí wọ́n ń jẹ́ kẹ́ ẹ mọ gbọ́hùn wa, kẹ́ ẹ mọ rí wa wò, abẹ́ Ọlọ́run fáwọn náà, kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá wa dúró tì wọ́n, kó wà pẹ̀lú wọn. Àwa abẹ́ Ọlọ́run fún ilé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná, Ọlọ́run má ṣe jẹ́ ó dàgbàsókè jù báyìí lọ, ọlá ìpè méjì Ọlọ́run. Àwa abẹ́ Ọlọ́run fún àwọn mùsùlùmí wa, àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shitu Thani, tí wọ́n sì pé àwọn náà lọ́lọ́run fi ṣe olùdarí ilé iṣẹ́ tá a wà yìí, kọ́lọ́run máa bá wa darí àwọn náà síbi tó dáa, síbi tí wọ́n nífẹ̀ẹ́ sí, ọlá ìpè méjì Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn imam, àwọn àlùfáà tí wọ́n ń gba bí tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣàlékún àlàáfíà wa, kó ṣàlékún mímọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo àwọn tí ń wò wá, tí wọ́n ń wo iléeṣẹ́ ojúlé iṣẹ́ wa Sunna TV ní ìlú Benin ní àti ní gbogbo àgbáríjọ ayé níbi tí wọ́n ti ń wò wá. Abẹ́ Ọlọ́run fẹ́nìkọ̀ọ̀kan yín, Ọlọ́run àtìgbà àtàgbà yín àtàkókò yín, Ọlọ́run mọ́jọ kan ó bàjẹ́ ńbẹ̀, Ọlọ́run kó ṣàlékún àósìkí yín àti rírí ṣe yín. Náà ọ̀rọ̀ Ọlọ́run tí a wá sọ fúnra wa, òun náà ni mahabbatul abdi li rabbihi. Báwo ni ó ṣe yẹ kí ẹrú kó nífẹ̀ẹ́ sí Ọlọ́run ọba rẹ̀, pàápàá ìfẹ́ hakikatuha alamatuha wa wasailuha. Pàápàá ìfẹ́ àti àmì wo la fi ń mọ ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, àmì wo ni máa ń jẹ jáde lára ẹ̀ tá a fi mọ̀ wípé eléyìí olólùfẹ́ Ọlọ́run ní lóòótọ́, àti àwọn kílà máa ń ṣe tí máa ń sọ ní di olólùfẹ́ Ọlọ́run. Àwọn tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní nì. Bẹ́ẹ̀ sì ni àwa mùsùlùmí tó ti ń bá sọ pé gbogbo àwọn èèyàn, gbogbo wa náà kọ́ la gba tọlọ́hun, bẹ́ẹ̀ ni gbogbo wa náà kọ́ la ń sin lọ́hun, gbogbo wa náà kọ́ la nífẹ̀ẹ́ Ọlọ́hun. Àmọ́ àwa mùsùlùmí, ọ̀rọ̀ èèyàn ní fún wa láti nífẹ̀ẹ́ Ọlọ́hun, torí pé àwa la pera, àwa là ń bẹ nínú ìjọ tí Ọlọ́run pè ní ìjọ mùsùlùmí, àwa ń bẹ nínú ẹ̀. Lópin ìgbà tá a ti ń bẹ nínú ìjọ ni, dandan ni fún wa láti nífẹ̀ẹ́ Ọlọ́run, ọba tó ní wa, tó dá wa, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́, nítorí pé téèyàn bá ń ṣe, dandan ni kó nífẹ̀ẹ́ nǹkan náà. Béèyàn bá ń ṣe nǹkan kan tí ò bá nífẹ̀ẹ́ tí ń ṣe, ajá sí pé ó ń ṣeré ni. Lójú ọ̀nà tá a wà yìí, mahabatullahi ta'ala, ìnífẹ̀ẹ́ Ọlọ́run ọba, ọba àlekè ọlá, hiya asluddin islam, òun náà ni ìpìlẹ̀ ẹ̀sìn ìsìlámù tá ń bẹ nínú ẹ̀ yìí. Ẹni bá fẹ́ jẹ́ mùsùlùmí, dandan ni kó nífẹ̀ẹ́ Ọlọ́run. Kárí wípé mùsùlùmí ni ó sì nífẹ̀ẹ́ Ọlọ́run. Níbi kó nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ni kífẹ̀ẹ́ Ọlọ́run kó pèsè lára, wàbí kàmáàlìhá yakmulul iman. Níbi kífẹ̀ẹ́ Ọlọ́run pèsè lára náà láfi lè ní ó fi rí pé ìgbàgbọ́, oríkèéríkèé ìgbàgbọ́ ó pèsè òun lára nígbà tó ìfẹ́ Ọlọ́run bá ti pé lára ẹ̀, tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run. Wàbí naksiha yankusu tawhidul insani. Bẹ́ẹ̀ sì ni bàbá rí ẹnìkan tí ń jẹ́ mùsùlùmí mùmíní láyé, tá a wá ṣàfẹ́kù ìfẹ́ Ọlọ́run ọba pé kò sí lára rẹ̀, yóò rí wípé ìmọ̀ Ọlọ́run ọba láṣọ rẹ̀ ó ti dí, kò lè pé, kò lè mọ iye Ọlọ́run tó, kò lè mọ aṣọ Ọlọ́run, kò ní mọ̀. Ló fi já sí wípé wa hadhihil mahabba wajibatun bí ijma'il muslimin. Ìnífẹ̀ẹ́ Ọlọ́run yìí, nífẹ̀ẹ́ tí ń jẹ́fẹ́ òdodo, ìfẹ́ tó pé, ọ̀rọ̀ yẹn ni tí gbogbo àgbáríjọ mùsùlùmí táwa náà mọ̀ pé ọ̀rọ̀ yẹn ni pé kí mùsùlùmí kó nífẹ̀ẹ́ Ọlọ́run, torí pé tó bá fẹ́ràn Ọlọ́run, oríire ni fún ọ, ọ̀pọ̀lọpọ̀ oore láyé ní ó máa jẹ́ tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oore lálùkìyámà ní dúró díẹ̀ látara pé o nífẹ̀ẹ́ Ọlọ́run. Gbogbo ẹni bá wá jẹ́ ẹrú tó nífẹ̀ẹ́ Ọlọ́run, wàlà abdu mukallafun bi an yati bima yusiluhu ila mahabbatillahi subhanahu wa ta'ala. Mùsùlùmí ó gbọ́dọ̀ gbìyànjú, ẹrú tó jẹ́rú Ọlọ́run mùsùlùmí ó gbọ́dọ̀ máa ṣe gbogbo ohun tí ó mú dé ògóńgó ìfẹ́ Ọlọ́run, tóun náà fi rí wípé ha, pẹ̀lú gbogbo ohun tóun ń ṣe yìí, àwọn tóun ń ṣe yìí lójú ọ̀nà Ọlọ́run ló sọ dẹni tí ó nífẹ̀ẹ́ Ọlọ́run. Nítorí pé ìfẹ́ yìí àárín nǹkan kan fi wé. Wa hadhihil mahaba kashajaratin tayyibatin asiluha thabitun. Ìfẹ́ ó dà gẹ́gẹ́ bí igi kan, bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, bó bá jẹ́ olólùfẹ́ Ọlọ́run, ó dà gẹ́gẹ́ bí igi kan tó yá sí pé ẹsẹ̀ igi nì ó múlẹ̀ dáadáa. Ẹni tí mùsùlùmí kan bá ti jẹ́ nìkan, lẹ́yìn pé ó gba Ọlọ́run ọba gbọ́, ó tún wá nífẹ̀ẹ́ Ọlọ́run, ó ti ìfẹ́ nì ó túmọ̀ sí wípé ó ti lọ igi kan tí igi nì tó fẹsẹ̀ múlẹ̀, tó já sí wípé fari'uha fi sàmáì, àwọn ẹ̀túntún igi nì yóò máa ràn lọ títí yóò sì máa wọ sánmà. Wa alamatuha tazaharu fil qalbi.
Bó bá ti wá nífẹ̀ẹ́ Ọlọ́run tó ti wá dàbí igi kan tó fẹsẹ̀ múlẹ̀ ni, tí fẹ́ ní jókòó lára rẹ̀ tó jókòó lọ́kàn dáadáa, a máa wá rí wípé àmì táfi mọ́ wá rí pé olólùfẹ́ Ọlọ́run ni yóò máa jáde, àti inú ọkàn rẹ̀ ni ó ti máa jáde, yóò hàn nínú ọkàn rẹ̀ pé á lágbájá olùfẹ́ Ọlọ́run ni. Bó bá ti wá jókòó nínú ọkàn rẹ̀ tífẹ́ Ọlọ́run gbà yìí nínú ọkàn rẹ̀, bákan náà a máa wá rí lára àwọn jàwáríhù oríkèéríkèé ara rẹ̀, yóò máa fi hàn pé á lágbájá olólùfẹ́ Ọlọ́run ni. Ẹ̀rí yóò máa fi hàn wípé olólùfẹ́ Ọlọ́run ọba ni. Fatadulu alamati alal mahabba kadilalati thimari alal ashijari. Ntí ìfẹ́ Ọlọ́run ọba táwa ń rí ni yóò máa wá ṣàpèjúwe, yóò máa dà gẹ́gẹ́ bí èso igi lérí igi, torí pé igi pọ̀, àmọ́ àwọn èso kọ̀ọ̀kan tí ń bẹ lórí àwọn igi nì ló ń jẹ́ ká máa sọ wípé igi màǹgà ní, igi ọsàn ní. Èso kọ̀ọ̀kan ní mú ní júwe igi kọ̀ọ̀kan. Èso tífẹ́ Ọlọ́run ọba ó so lára ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run ni yóò máa wá júwe táfi máa rí pé á lágbájá ẹni Ọlọ́run ni lódodo. Bẹ́ẹ̀ sì ni èèyàn ò lè wá fìfẹ́ Ọlọ́run ọba hàn táfi rí wípé olólùfẹ́ Ọlọ́run ọba ni lódodo, àfi ká tún rí wípé ó nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad. Kẹ́hìn lóun fẹ́ràn Ọlọ́run, àmọ́ wọn ò fẹ́ràn ànábì. Ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ń tẹ́ mi lọ́rùn títí, àmọ́ tẹ́ bá ti dárúkọ ànábì ní báyìí, á ibi tí mo ń dùn mí nù ni. Ajá sí pé ó fẹ́ràn Ọlọ́run. Gbogbo ẹni bá fẹ́ràn Ọlọ́run táàrí lára rẹ̀ pólùfẹ́ Ọlọ́run ni, a gbọ́dọ̀ rí wípé ó fẹ́ràn Ànábì wa Muhammad, ó nífẹ̀ẹ́ dáadáa. Bákan náà, lẹ́yìn ìfẹ́ Ànábì wa Muhammad, a wá rí wípé ó tún ní mahabatu ibadihil mu'minin. A tún rí wípé àwọn ẹrúsìn Ọlọ́run tó yá sí pé àwọn wọn ni olùjọ́sìn fọ́lọ́run ọba ni wọ́n, yóò fẹ́ràn Ọlọ́run, yóò fẹ́ràn ànábì, yóò tún fẹ́ràn àwọn ẹrúsìn Ọlọ́run. Wà mahabatu ma yuhibbuhu Allahu. Gbogbo ẹni bá jẹ́ olólùfẹ́ Ọlọ́run tá fi rí pé eléyìí olólùfẹ́ Ọlọ́run ni lódodo, a gbọ́dọ̀ rí wípé ń fẹ́ràn gbogbo ohun tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ ń sì ń fẹ́ràn gbogbo ohun Ànábì wa Muhammad tó nífẹ̀ẹ́ sí minal ìmánì, nínú ìgbàgbọ́, wàlà amali sọ́ọ́lì, àti nínú àwọn iṣẹ́ eré tọ́lọ́run ọba ń fẹ́ a máa ṣe tánàbí Muhammad pè wá sí. Bọ́ bá fẹ́ polongo ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ rí wípé ìgbàgbọ́ rẹ ó kún. Ẹlẹ́kejì, àwa ń rí pé àwọn iṣẹ́ olóore òun ní jáde lára rẹ. Bákan náà, ẹni bá fẹ́ polongo ìfẹ́ Ọlọ́run tá a fi rí pé eléyìí olólùfẹ́ Ọlọ́run ni lódodo, wà bógódù má yàbògádù húlọ́hù mínà kúfúrì wal fusuk. Ó gbọ́dọ̀ máa bínú sí gbogbo ohun tọ́lọ́run ọba bá ń bínú sí ní tí ń wórogún fọ́lọ́run. Gbogbo ẹni tí ń ṣe kèfèrí sọ́lọ́run tọ́lọ́run bínú sí, gbogbo ẹni tí ń hùwà bàjẹ́, ń mutí ni, ń ṣe ṣìnà ni, ń ṣẹbọ ni, gbogbo àwọn nǹkan ni tọ́lọ́run ọba bínú sí. Bọ́ bá fẹ́ fìfẹ́ Ọlọ́run hàn, ìwọ náà gbọ́dọ̀ máa bínú sáwọn nǹkan ni láàfin rí wípé lóòótọ́ ó fẹ́ràn Ọlọ́run. Ló fi já sí wípé àwa mùsùlùmí lóde òní, ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ràn Ọlọ́run ọba bá ti ń polongo ẹ̀. Bí wọn náà bá ń gbọ́ gbogbo àwọn tí mò ń kà yìí, ó ti mọ̀ rí wípé o ti ń bọ́lẹ̀, o ti ń bọ́lẹ̀ lára àfẹ́ Ọlọ́run. Torí pé Ọlọ́run gangan o tí ì fẹ́ràn rẹ̀ tó, ká tó wá sọ ànábì, ká tó wá sọ àwọn ẹrú Ọlọ́run ọba tí wọ́n jẹ́ olólùfẹ́ Ọlọ́run, ká tó wá débi pé o nífẹ̀ẹ́ sí tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí àtàwọn tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, kó tó mọ wá bínú sí gbogbo ohun tọ́lọ́run bínú sí. Mùsùlùmí o, àwa mùsùlùmí mélòó lóde ayé tá a wà yìí là ń bínú sí tọ́lọ́run bínú sí? Ká kọ́kọ́ gbéfẹ́ Ọlọ́run ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, ìbínú sí tọ́lọ́run ọba bínú sí, a bínú sí, a nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ bọ̀ Ọlọ́run bínú sí, a nífẹ̀ẹ́ ẹlòmíì níbi ẹbọ ni ọ̀gá ni, mùsùlùmí sì ni, àmọ́ níbi ẹbọ òun la ṣáájú bẹ̀, òun lọ̀gá bẹ̀, òun ló fẹ́ gbowó òòṣà, ló fẹ́ gbowó eégún, ló fẹ́ gbowó orò, òun ni.
Ó sì ń sọ pé òun nífẹ̀ẹ́ Ọlọ́run, Aláàjì ni, mùsùlùmí ni. Ẹlòmíì ó ń lòun nífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn tí wọ́n ń ṣe nínú ilé ẹ̀ ní tí ò da tọ́lọ́run ọba ń bínú sí, ń bá wọn dáwọ́ ẹ̀, ń bá wọn dáwọ́ ẹbọ, ń bá wọn dáwọ́ òòṣà, ń dáwọ́ igun, ń dáwọ́ òrò. Ó sì lóun nífẹ̀ẹ́ sọ́lọ́run, ó fẹ́ràn Ọlọ́run, ó bínú sí ń tọ́lọ́run ọba bínú sí. A gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bákan náà, ó gbọ́dọ̀ máa bínú sí gbogbo ẹni tí ọ náà bá ti rí pé eléyìí ọ̀tá Ọlọ́run ni. Àwọn nǹkan tá a máa rí lọ́dọ̀ ẹnìyẹn tá a fi rí pé á lágbájá ó fẹ́ràn Ọlọ́run. Gbogbo àwọn tó jọ́ta Ọlọ́run, ọ̀tá Islam, wọ́n gbọ́dọ̀ jọ́ta tìyẹ náà, torí pé Ọlọ́run ọba tó ní Ìsìláàmù wọ́n ti jọ́ta ẹ̀, wọ́n jọ́ta ànábì, wọ́n jọ́ta àwọn ẹni Ọlọ́run. Kí ni wàá ń fẹ́ràn wọn sí? Kí ni wọ́n ń bá wọn ṣọ̀rẹ́ sí? Kí ló mú wọn lọ́rẹ̀ẹ́ sí? Ó gbọ́dọ̀ mú àwọn wọn nì, ó gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀ẹ́. Ló fi já sí pé Ànábì wa Muhammad ló fi ń sọ fún wa láwọn àwọn ojú ọ̀nà tá a fi mẹni tó fẹ́ràn Ọlọ́run ọba lódodo. Ànábì ní ẹni nì tẹ́ẹ̀rí pélé yìí, olólùfẹ́ Ọlọ́run ọba ni lódodo. Ànábì ní man a'ta lillah, ẹni tó bá já sí pé gbogbo ohun tí tó fẹ́ fún èèyàn láyé, gbogbo ohun tó fẹ́ fún èèyàn láyé, ó fún torí Ọlọ́run, kò fún torí nǹkan kan. Ìtorí Ọlọ́run ló fi yọ̀ǹda nǹkan náà fún, kò yọ̀ǹda ẹ̀ nítorí nǹkan kan bí kì í bá ṣe torí Ọlọ́run, ìfẹ́ inú Ọlọ́run. Wà mana àlìlá, orí kò fún nítorí Ọlọ́run, Ọlọ́run ní mọ́ fún, má sanwó síbi tí ọ̀dá, má náwó síbi tí ọ̀dá. Ṣe àwa lónìí nísìn, ibi tó da tọ́lọ́run ọba ní anáwó sí, ilé kéwú, mọ́sálásí, ọmọ òrukàn, owó wa fọ́jú láti lọ àwọn bẹ́ẹ̀ ni. Kọ́dà bẹ́ẹ̀ bá pẹ́lú mí pé kó náwó nítorí Ọlọ́run, kó náwó nítorí Ọlọ́run, kó náwó sójú ọ̀nà Ọlọ́run, owó ń bẹ lọ́dọ̀ ẹ̀, àmọ́ díẹ̀ ni ó fún yín. Ẹlòmíì ó fún yín lówó bẹ́ẹ̀ ti mọ̀ ọ́ sí, tẹ́ lọ bá ń torí mọ́sálásí àbí torí ilé kéwú àbí torí iṣẹ́ Ọlọ́run kan, ẹ wá wo ohun tí ó fún yín. Ẹni àsìkò náà da ó pọ̀ ju ẹ sá ẹgbàpọ̀ mẹ́wàá yìí kẹ́ mọ́ lọ, ní tí sì ń bẹ lọ́dọ̀ ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Àkáwá débi pé ó fẹ́ náwó dànù, ó fẹ́ náwó síbi tí ìṣètò Ọlọ́run, ọmọ tí ń ná síbẹ̀. Anábì náà ni Ọlọ́run tó nífẹ̀ẹ́ Ọlọ́run, òun lẹni tó já sí wípé àtọ̀lélá, gbogbo ohun tó fẹ́ máa ná, ó fẹ́ máa ná nítorí Ọlọ́run ni. Ibi tó bá gbọ́ pọ́lọ́run ti ní bùkátà ń pé ká ná nǹkan sí, yóò ná gbogbo nǹkan yìí síbẹ̀. Wà mọ́nà àlìlá, ẹni tí ó bá fún kò ní fún torí Ọlọ́run ni, torí pé ó ti gbọ́ tọ́lọ́run ti sọ pé má náwó síbi tí ń fẹ́, má náwó fẹ́ni tí ń fẹ́, má náwó síbi tí ń fẹ́. Wà àhábàlélá, gbogbo ẹni tí ó máa nífẹ̀ẹ́ sí láyé yóò máa nífẹ̀ẹ́ sí wọn nítorí Ọlọ́run ni. Wà abgadalillah, gbogbo ẹni tí ó máa bínú sí yóò máa bínú sí nítorí Ọlọ́run ni. Ànábì ní gbogbo ẹni tẹ́ bá ti rí gbogbo àwọn májẹ̀mú ní lára ẹ̀, faqad istakmala imanuhu. Ànábì ní eléyìí ẹ máa wò dáadáa, ìgbàgbọ́ ẹ̀ ó ti pé kò dí mọ́. La ilaha illallah, ìgbàgbọ́ ẹ̀ ti pé kò dí mọ́. Wá wò gbogbo àwọn tánàbí kàkalẹ̀ yìí, èwo ní ń bẹ lára wa ń bẹ, àtèmi àti wọ́, èwo ní ń bẹ lára wa? Bẹ́ẹ̀ sì ni àwọn tánàbí kà yìí, walan yajida abudun tọ́mùl ìmánì, ẹnìkan nínú ẹrú Ọlọ́run tó pè rẹ̀ mùsùlùmí, tó pè rẹ̀ mùmíní, tí ń jọ́sìn láàárọ̀ lọ́sàn lálẹ́, kò lè rí adùn ìnígbàgbọ́, adùn ìnígbàgbọ́ ni kò lè rí. Wà ń ká sùràtì sọ̀látùhù wá síyámuhu aw wà sọ́ọ̀mùhù, kódà kó já sí pé ń kírun, ìrun pọ̀, àwẹ̀ rẹ̀ pọ̀, àmọ́ tòun ti bẹ́ẹ̀ kò bínú sí ntọ́lọ́hun bínú sí, kò bínú sí kò yọnu sí ntọ́lọ́hun yọnu sí, kò fún yàn nítorí Ọlọ́run, kò sì kọ̀ láì fún yàn nítorí Ọlọ́run. Gbogbo ẹni tá a bá ti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí lára ẹ̀, bó tilẹ̀ wù kó máa kírun kó máa gbàwẹ̀ tó, irú eléyìí ẹ mọ̀ rí wípé Ìgbàgbọ́ rẹ̀ kò ní kún tó, yóò di nígbàgbọ́. Ló fi já sí pé Ànábì wa Muhammad ń fi sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ànábì ń sọ wípé ó fẹ́ ka àwọn nǹkan kan fún wa, ó ní thalathun. Ànábì ní àwọn nǹkan mẹ́ta kan bẹ, man kunna fihi, gbogbo ẹni tá a bá rí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lára rẹ̀, awọ rẹ̀ dáadáa, a rí pé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí a rí lára rẹ̀. Ànábì ní wajada bihinna halawatal imani, látara àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò máa rí ìgbádùn ìnígbàgbọ́ tó ní sọ́lọ́hun, yóò rí gbádùn ẹ̀. Àkọ́kọ́, Ànábì ní an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Òun náà ni wípé kárí wípé Ọlọ́run ọba àlékè ọlá àtànábì wa Muhammad, àwọn méjèèjì ni ó nífẹ̀ẹ́ sí wọn ju gbogbo nǹkan lọ. Àwọn méjèèjì ni ló nífẹ̀ẹ́ sí ju gbogbo nǹkan lọ. Máa o àṣé nǹkan méjì tá a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ jù láyé lẹ́yìn ìfẹ́ Ọlọ́run, ó wá fìfẹ́ Ọlọ́run fi tẹ̀lé fẹ́ Ànábì wa Muhammad, torí pé Ọlọ́run ọba náà ló wí bẹ́ẹ̀, ati'ullaha wa ati'ur Rasul, ẹ tẹ̀lé mi Ọlọ́run, ẹ sì fi tẹ̀lé mi, kẹ́ fi tẹ̀lé ànábì Muhammad. Àṣẹ tó pa wá nìyí. Ànábì ní àkọ́kọ́ nìyẹn, kárí pé ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ànábì ó jù fẹ́ gbogbo nǹkan lọ nínú ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kí ló dé tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀? Òun náà ni wípé mahabatullah, ha, ìfẹ́ Ọlọ́run, ṣe Ọlọ́run tó ní ká nífẹ̀ẹ́ tòun yìí lọ́mọ ló ní ìwọ mùmíní mùsùlùmí mọ̀ pé ìfẹ́ Ọlọ́run tó bá ní tanṣẹ́ù yóò mọ̀ min ma'rifati asma'ihi wa sifatihi wa tafkiri fi masnu'atihi. Bọ́ bá lè nífẹ̀ẹ́ Ọlọ́run, yóò mọ̀ jí àwọn nǹkan kan dìde, yóò mọ̀ bí nǹkan kan nínú àwọn ìgbésí ayé ẹ̀. Ǹjẹ́ ọmọ bí òun náà ní wípé yóò jẹ́ kó mọ̀ pàtàkì orúkọ Ọlọ́run. Wọn ní orúkọ Ọlọ́run pọ̀, Allah, Ar-Rahman, Ar-Rahim, ó pọ̀ lọ rẹpẹtẹ. Ọmọ pàtàkì ẹ̀, ọmọ bọ́ bá mọ ọmọ orúkọ Ọlọ́run, ó gbọ́ gbogbo àwọn orúkọ Ọlọ́run ni, ó ti mọ orúkọ kọ̀ọ̀kan, Ar-Rahman, ọba Àjọkẹ́, Ar-Rahim, ọba àṣàkẹ́, Ar-Razak. Ó ti mọ rí òun nìkan ló lè kẹ́ ọ, òun ló lè gẹ̀ ọ́, òun ló lè fún ẹ lásìkí, òun ló lè pa ọ́, òun ló lè yè ọ́, òun ló lè gbé ẹ ga, òun ló lè rẹ̀ ẹ́ ńlẹ̀. Gbogbo àwọn nǹkan nì látara pé kò nífẹ̀ẹ́ Ọlọ́run, ó mọ gbogbo àwọn nǹkan nì. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn ìròyìn ẹ̀, ìròyìn Ọlọ́run, òun ní í ṣe gbogbo nǹkan, òun ló lè fún ẹ lọ́lá, òun ni malikal mulk tutil mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha. Òun ni ọmọ gbogbo àwọn nǹkan nì. Ìfẹ́ Ọlọ́run yóò jẹ́ kó mọ̀ wípé kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún ẹ àyàfọ́ Ọlọ́run. Bákan náà, ìròrí nípa Ọlọ́run, ó máa ronú sí ní gbogbo ìgbà, ò ní jìnnà sí gbogbo àwọn tọ́lọ́run ọba dá, ó máa ronú sí gbogbo ìgbà. Tó bá ti já sí wípé mahabatullah abdil khaliqihi subhanahu wa ta'ala, bẹ́ẹ̀rú bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, tó fẹ́ràn Ọlọ́run, takudula abda ila iltizami shari'atihi wa ta'atihi, ìfẹ́ ni òun ni yóò máa sin ẹrú ni, yóò máa ṣe àtọ̀nà ẹ̀ lọ síbi àwọn òfin Ọlọ́run, àwọn òfin Ọlọ́run, ṣẹ̀ríyàn rẹ̀ yóò máa sìn ẹ́ lọ́bẹ̀, yóò sì máa sìn ẹ́ lọ bí pé máa tẹ̀lé Ọlọ́run ní gbogbo ìgbà, má fọ Ọlọ́run lẹ̀. Ìfẹ́ Ọlọ́run ni yóò sìn ẹ́ débẹ̀. Wal intihai amma naha anihu, ìfẹ́ Ọlọ́run ni náà ni ó sìn ẹ́ débi pé kó jìnnà sí gbogbo ohun tọ́lọ́run bá lé ẹ jìnnà sí, mọ́sùmọ́. Bákan náà, wà mahabatu Rasul tabi'atun li mahabatillah, yóò ìfẹ́ Ọlọ́run ni ó jẹ́ ọmọ pé fẹ́ Ọlọ́run, ìfẹ́ tó tẹ̀lé lẹ́ẹ̀kan náà, ìfẹ́ ànábì Muhammad, ìfẹ́ ànábì Muhammad ló tẹ̀lé. Èyí náà yóò máa wá kọ́ ẹ látara àfẹ́ ànábì, yóò máa kọ́ ẹ bí tìbáyìn àwàmírìhí wa nàwáìhí, yóò máa kọ́ ẹ pé gbogbo àṣẹ tánàbí bá pa ẹ́, gbogbo àṣẹ tánàbí bá pa ẹ́, Ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ànábì tó níní yóò jẹ́ kó lè mọ̀ pé ó yẹ kó ọmọ tẹ̀lé. Lára alákọ̀ọ́kọ́ ni tí mo sọ wípé àkọ́kọ́ òun ni wípé an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma, wa an yakuna al-mar'a wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah. Kó máa fẹ́ràn èèyàn kó já sí pé onífẹ̀ẹ́ rẹ̀, ó fẹ́ràn nítorí nǹkan kan, nítorí Ọlọ́run ló fi fẹ́. Wa an yakraha an ya'uda fil kufri ba'da an anqadhahu Allahu minhu. Kó máa wá kórìíra láti padà sínú kèfèrí tọ́lọ́run ti yọ ẹ́ kó ń bẹ̀. Tọ́lọ́run sọ pé etí bèbè iná là ń bẹ tẹ́lẹ̀, fa anqadhakum minha. Ọlọ́run ọba ní mo kó yín kó létí iná, kẹ́ ẹ má wọná, ẹ tẹ̀lé mi Ọlọ́run, ẹ tẹ̀lé ànábì. Ó ti wá wọnú ẹ̀. Lẹ́yìn ìgbà tó ọba ti wọnú ẹ̀ tán, ó gbọ́dọ̀ kórìíra àti padà sínú ẹ̀. Má ṣẹbọ mọ́. La fi ń sọ fún ẹ pé má tẹ̀lé lẹ́bọ, má bẹ́lẹ́bọ ṣe, má bẹ́lẹ́bọ rìn. Bọ́ bá ti ń ba rìn, ó súnmọ́ kó padà. Kama yakrahu an yulqa fi nari, gẹ́gẹ́ bó ṣe yẹ kó kórìíra pé kó ọ̀fẹ́ ò gbọ́dọ̀ wọná níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, bó ṣe yẹ kó kórìíra ẹ̀ bákan náà ló yẹ kó kórìíra gbogbo àwọn tá à ń sọ yìí, kò nífẹ̀ẹ́ Ọlọ́run. A máa á dúró díẹ̀, a máa wá tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá ti dánu dúró. Kọ́lọ́run wọ́n ṣàìmọ̀ bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A kí Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, atútọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Inú àmì tá a fi ń mọ olólùfẹ́ Ọlọ́run, ẹni tó fẹ́ràn Ọlọ́run ọba pàápàá, ẹni bá fẹ́ràn Ọlọ́run, àkọ́kọ́ àmì tẹ́ẹ̀fì mọ̀ mọ́ òun náà ni hubbu liqa illah, hubbu liqa illahi ta'ala. Irú eléyìí yóò máa fẹ́ràn pé Ọlọ́run tí mo nífẹ̀ẹ́ sí, ọba tí mo nífẹ̀ẹ́ sí, ọba tí mo nífẹ̀ẹ́ sí, ń pàdé ẹ̀ ńjọ́ kan, ń sì pàdé ẹ̀ ńjọ́ kan. Bẹ́ẹ̀ ṣe máa rí lára ẹni tó bá fẹ́ràn Ọlọ́run ni kò ní sá fún kúngbà kan, nítorí pé ó mọ̀ pé ọba tóun nífẹ̀ẹ́ sí lòun lọ pàdé. Ló fi já sí pé ìjọ tí Ọlọ́run ọba rán màláìka kú, malakul maut, pé kó lọ gbẹ̀mí Ànábì Ibrahim, kó lọ gbẹ̀mí ẹ̀ wá. Ìgbà màláìka kú dọ́dọ̀ Ànábì Ibrahim, Ànábì Ibrahim ń sọ fọ́lọ́run pé Ànábì Ibrahim ń sọ fún màláìka kú nígbà tí kú ń sọ fún pé Ọlọ́run ní gbẹ̀mí ẹ̀ wá, sọ fún pé bá mi lọ sọ fọ́lọ́run pé ṣé olólùfẹ́ a máa gbẹ̀mí olólùfẹ́ ni? Ṣé olólùfẹ́ máa ń pa olólùfẹ́ ni? Bá mi sọ bẹ́ẹ̀ fọ́lọ́run. Màláìka kú lọ jíṣẹ́ bẹ́ẹ̀ fọ́lọ́run. Ọlọ́run wá ń sọ fún màláìka kú pé kó lọ sọ fún Ànábì Ibrahim, bá mi sọ fún pé ṣé olólùfẹ́ máa ń kọ̀ láti lọ pàdé olólùfẹ́ ni? Ẹjọ́ tó bá ń bá obìnrin tẹjọ́ ń sọ̀rọ̀ pé ẹ̀ ń pera yín, àbó ń rán èèyàn sí, àbó ń kọ̀wé sí lánàá tí ò tíì sí tẹlifóònù. Ìjọ tó bá di bí pé ẹ fẹ́ pàdé ara yín, tìfẹ́ tìdùnnú, inú ẹ ó máa dùn pé mo fẹ́ lọ pàdé olólùfẹ́ mi. Bá mi sọ fún pé ṣé olólùfẹ́ máa ń sá láti fẹ́ pàdé olólùfẹ́ ni? Màláíkà kú wá sọ bẹ́ẹ̀ fànàbí Ibrahim. Lànà Ibrahim wá sọ, ah bẹ́ẹ̀ ni, nísìnyí wá pa mí kí n lọ pàdé olólùfẹ́ mi. Lẹ́fìrí pé gbogbo ẹni bá nífẹ̀ẹ́ Ọlọ́run, àmì tẹ́fì mọ́ mọ́ òun ni wípé yóò máa fẹ́ láti pàdé olólùfẹ́. Lọ́lọ́run ọba àlékè ọlá ní fi ń sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wa man kana yarju liqa'a rabbihi, gbogbo ẹni tó bá ti mọ̀ pé òun ó lọ pàdé Ọlọ́run níjọ́ kan, kó ṣèfẹ́ Ọlọ́run, kó nífẹ̀ẹ́ Ọlọ́run.
Ọ̀tọ̀ ni kéèyàn ó nífẹ̀ẹ́, ọ̀tọ̀ ni kéèyàn ó ṣèfẹ́. Nífẹ̀ẹ́ Ọlọ́run, bọ́bá wá nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run wá sọ fún ẹ pé wá ṣèfẹ́ ẹnu mi. Ìfẹ́ ẹnu Ọlọ́run òun ni wípé fàlẹ́yà amálámàlá ń sọ lè ha, kò ṣèfẹ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tó bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, òun ni kó máa ṣiṣẹ́ rere. Gbogbo iṣẹ́ olóore ó bẹ̀rẹ̀ látòrí ìbádà, ìjọsìn, ṣèjọsìn, ṣe dáadáa fúnra rẹ, ṣe dáadáa fẹ́yàn, ṣe dáadáa pẹ̀lú gbogbo àwọn tẹjọ́ ń bẹ. Lìyá amálámálà sọ̀lẹ̀ ha, má gbọ́ ń bẹ̀ ń pé iṣẹ́ olóore, ẹ̀sìn làkọ́kọ́ iṣẹ́ olóore. Ẹ̀rí fàlìyà amálámálà sọ̀lẹ̀ ha wala yushrik bí ibadati rabbi ahada. Mọ́ wàá wórogún fọlọ́hun, torí àwa nínú ìlú àwa mùsùlùmí tiwa yìí, àwa mahabatu ma Allahi ló pọ̀ lọ́dọ̀ wa. A máa ń nífẹ̀ẹ́ nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun. Sásọ̀npa nífẹ̀ẹ́ Ọlọ́hun, kò sẹ́ni tí wọ́n bínú wa nísìsiyìí tí ò ní sọ pé òun nífẹ̀ẹ́ Ọlọ́hun, àmọ́ ó nífẹ̀ẹ́ nǹkan míì mọ́ Ọlọ́hun. Mahabatu ma Allah, ó nífẹ̀ẹ́ nǹkan míì mọ́ Ọlọ́hun, ó nífẹ̀ẹ́ òòṣà mọ́ Ọlọ́hun, gbogbo àwọn nǹkan tí ò yẹ ó nífẹ̀ẹ́ sí, tọ́lọ́hun sọ wípé wala yushrik bí ibadati rabbi ahada. Ìjọsìn tó fẹ́ ṣe fẹ́mi Ọlọ́run, mọ́ fi nǹkan míì fi wórogún kún ìjọsìn nìmọ́. Lànàbí wa Muhammad lòun náà fi sọ wípé man ahabba liqa Allahi, gbogbo ẹni bá nífẹ̀ẹ́ àti lọ pàdé Ọlọ́run, ahabballahu liqa àwù, àwọn wọn ni náà lọ́lọ́run máa nífẹ̀ẹ́ àti pàdé wọn. Torí Ọlọ́run ti mọ̀ pé ẹni tó nífẹ̀ẹ́ àti pàdé tòun, ó ti ṣèfẹ́ ẹnu tòun, Ọlọ́run náà wá nífẹ̀ẹ́ àti pàdé ẹ̀. Wa man kariha liqa Allahi kariha Allahu liqa'ahu. Gbogbo ẹni bá kórìíra àti pàdé Ọlọ́run, Ọlọ́run ní èmi náà kórìíra ẹ̀. Tó ti wọ́n náà ti mọ̀ pé alákọ̀ọ́kọ́ ni pé ò nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹlẹ́kejì ò ṣèfẹ́ ẹnu Ọlọ́run, kí ló fẹ́ gbé déwájú Ọlọ́run, ọmọ sáfún ni. Ẹlẹ́kejì nínú àwọn àmì tá a fi mẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, òun náà ni unsuhu bilahalwa. Òun náà ni wípé ẹni bá nífẹ̀ẹ́ Ọlọ́run kò ní fẹ́ kí nǹkan kan máa dà á láàmú, yóò fẹ́ máa bẹ àdánìkan gbé tí yóò fi máa ronú sọ́lọ́run, tí yóò fi máa ronú sọ́lọ́run. Wa munajatullahi, bákan náà yóò lè fi máa bọ́lọ́run ọba lájọsọ, máa bọ́lọ́run sọ̀rọ̀, yóò máa bọ́lọ́run sọ̀rọ̀ pẹ̀lú kó máa ṣàdíkìrì. Bàbá sọ pé ń bọ́lọ́run sọ̀rọ̀, kì í ṣe pé ń rí Ọlọ́run, lákíní yóò máa ṣàdíkìrì, gbogbo ohun tọ́lọ́run ọba fẹ́ yóò máa ṣe. Wa tilawatul Qur'an, yóò máa kàlù Qur'ani, àwọn nǹkan ni yóò máa ṣe. Lẹ́fì wọn rí wípé ó nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ àwọn àmínú ni tẹ́fì máa rí, yóò máa fẹ́ máa bẹ lóhun nìkan, tí ò sì ní já sí pé tẹ bá ń rí lóhun nìkan, nǹkan míì ni ó máa ṣe. Ẹ máa rí pé yóò máa ronú sọ́lọ́run, àbí kó máa ṣàdíkìrì, àbí kó máa ṣe tìláwà. Bákan náà bẹ́ẹ̀ sì ni faman ahaba Allah, gbogbo ẹni bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, tó nífẹ̀ẹ́ Ọlọ́run, nasiya man duna Allah, gbogbo ohun tó yàtọ̀ tí gbogbo ohun tó bá ti yàtọ̀ sọ́lọ́run yóò gbàgbé ẹni, kò ní rántí nǹkan kan mọ́, ayé ò ní sílẹ̀ mí ẹ̀ mọ́, Ọlọ́run ní ó máa bẹ lẹ́mí ẹ̀. Ànábì Muhammad náà ní ó máa rántí, yóò máa rántí Ọlọ́run, yóò sì máa rántí ànábì. Àwọn tí ó máa bẹ lẹ́mí ẹ̀ nínì, yóò gbàgbé gbogbo àwọn nǹkan tí ò dáa nì, yóò gbàgbé ẹ̀. Ń bẹ bẹ́ẹ̀ lára ànábì tó wá sí pé ó gbàgbé gbogbo nǹkan, ìfẹ́ rẹ̀ ó darí ẹ̀, ó darí ìfẹ́ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, tí wá sí pé inú kó kírun, kó ṣàdíkìrì, kó ṣe tìláwà, gbogbo àwọn nǹkan tí ó máa mú súnmọ́ Ọlọ́run òun ní súnmọ́, tí ó mú jìnnà sáyé, gbogbo àwọn ìfẹ́ alẹ́, àwọn ìfẹ́ ilé ayé, àwọn yìnrìnyìnrìn ayé, ó sá fún. Ọlọ́run náà fi sọ wípé la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Ẹ má jẹ́ kówó ọmọ, ẹ má jẹ́ ó kọ dí yín níbi ìrántí Ọlọ́run, níbi ìfẹ́ Ọlọ́run. Torí tó bá fẹ́ràn Ọlọ́run ò lè ṣàdíkiri.
Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú tẹ́ mọ̀ rí tẹ́ fi wọn mọ̀ pé lágbájá yìí ó fẹ́ràn Ọlọ́run, òun náà ni asọ́bùrù alàtọ̀ àti àwòtọ̀ àti. Ẹ máa rí wípé sùúrù yóò máa ṣe sùúrù lára àtẹ̀lé Ọlọ́run, yóò máa ṣe sùúrù lára ìtẹ̀lé Ọlọ́run ni. Ọ̀rì pé Ọlọ́run ti sọ pé istainu bisọ́bùrì wàsọ̀láàtì. Ẹ̀rí gbogbo àtìlẹ́yìn àránṣe tẹ́ fẹ́ máa wá lọ́dọ̀ èmi Ọlọ́run, ẹ máa wá pẹ̀lú sùúrù. Gbogbo ohun tó bá fẹ́ kọ́ lọ́lọ́run ó ṣe lẹ́ẹ̀kan náà. Gbogbo ohun tó bá tẹ́wọ́ báyìí náà kọ́ lọ́lọ́run yóò dáhùn lẹ́ẹ̀kan náà. Ó ti gbọ́, ó ti gbọ́, kò pòun ò ṣe yóò ṣe é. Àmọ́jọ́ tí ó ṣe ni ìwọ ò mọ̀, ìwọ ń fẹ́ kíákíá. Ọlọ́run sì ti sọ wípé gbogbo ẹni bá ń fòrè kíákíá á ṣe é fún ní kíákíá, àbámọ̀ ni ó gbẹ̀yìn ẹ̀. Bọ́ bá tẹ́wọ́ síwájú Ọlọ́run, Ọlọ́run sọ wípé stainu bisọ́bùrì wàsọ̀láàtì, ẹ máa wá àránṣe lọ́dọ̀ èmi Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá ń fẹ́, gbogbo àwọn ohun tẹ́ bá ń ṣe, ẹ máa ṣe pẹ̀lú sùúrù, kẹsì máa kírun. Torí pé inna Allaha ma'a sabirin, èmi Ọlọ́run ẹ̀yin onísùúrù ni mo wà o. Asọ́bùrù alàtọ́à, gbogbo àwọn ìjọsìn tó fẹ́ máa ṣe lójú ọ̀nà Ọlọ́run àti ìjọsìn ò rọrùn, àti sin lọ́run, ìrun wákàtí 5 lójúmọ́, o tún fẹ́ gbàwẹ̀, àwẹ̀ ebi, o fẹ́ débi mọ́nú, débi panú, gbogbo àwọn nǹkan ni sùúrù náà láàfin máa ṣe. Lọ fi já sí pé sùúrù la fi ń ṣe tọ́lọ́run. Wà sọ́bùrù alàlùmọ̀kárì, gbogbo ohun tí bá ń kan ẹni Ọlọ́run tó nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ máa rí wípé gbogbo nǹkan tí ń kàn tó jẹ́ nǹkan nira, nǹkan tára rẹ̀ kọ̀ tí ò fẹ́, nǹkan ìbànújẹ́ tí bá ń kẹni Ọlọ́run tó ní sùúrù, ẹ máa rí wípé yóò máa ṣe sùúrù lérí ẹ̀, yóò máa ṣe sùúrù lérí ẹ̀. Lọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad wípé wà lè rabbika fasbir, ó máa ṣe sùúrù lára Ọlọ́run ẹni. Ọlọ́run ọba ọba àlékiọlá, ó máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀ ló fi mọ́ sí, ó máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀ lórí gbogbo ohun tí bá ń ṣe fún ọ, ó máa láfaradà. Ló fi já sí pé Ànábì wa Muhammad gẹ́gẹ́ tẹ́rí ní kíkí àti ọlá Ọlọ́run kó mọ́ lọ́ba, sọ̀bára lillahi ta'ala akmala saburin. Ànábì sùúrù tó pé lànábì ṣe níwájú Ọlọ́run, òun pápá fún rẹ̀. Sùúrù tó pé náà ló ṣe, fasọ́bàrà alàtọ́à wà á ní màá sí láàyè. Ó ṣe sùúrù lòun náà fi tẹ̀lé, ló fi ṣe gbogbo ohun tó ṣe lára Ọlọ́run. Bákan náà ó ṣe sùúrù ló fi jìnnà sẹ́ṣẹ̀ ní òfin ṣe Ọlọ́run. Gbogbo ẹni bá fi ń fẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ máa rí lẹ́nìkan tó já sí pé yóò máa ṣe sùúrù. Sùúrù ó sùn débi pé kò ní lè sún mẹ́ṣẹ̀. Ṣe sùúrù láti ṣe Ọlọ́run, kò ní lè ṣe Ọlọ́run. Bákan náà Ànábì wa Muhammad sọbara ala àkìdáríhi almúlímà. Ànábì ṣe sùúrù lórí gbogbo àwọn kádàrá tọ́lọ́hun tó ṣe fánàbí wa Muhammad, tó fún, tó kọ́lẹ̀ fún, tó já sí pé àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún tó ní lára. Ṣé Ànábì náà kọjá lérí ìnira ni? Kò kọjá lára àbànújẹ́ ni? Kò kọjá lára àdánwò ni? Àmọ́ gbogbo ìnira ni, ìbànújẹ́ ni, àdánwò tánàbí wa Muhammad kọjá lára ẹ̀, ọlá àpò nífẹ̀ẹ́ Ọlọ́run, ó mọ̀ pé gbogbo ohun tí ń kàn ń ni àtìnira, àtàdánwò, àti ìbànújẹ́ kò kúrò níbì kan, ọ̀dọ̀ Ọlọ́run ni. Torí òun náà ló sọ fún wa, àṣìbà nọ́ọ̀sù an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Ẹ sẹ́yìn mùmínì, ẹ máa rò wípé ẹ máa polówó ìgbàgbọ́, mo gbọ́ Ọlọ́run gbọ́, mo nífẹ̀ẹ́ Ọlọ́run, mo nífẹ̀ẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti wá ń sọ bẹ́ẹ̀, àwọn Ọlọ́run ọba wa fi yín lẹ̀, wa hum la yuftanun, tá à ní dán yín wò, à ní dán gbàgbọ́ yín wò. Ìfẹ́ tẹ́lẹ̀ ní sí wa ní àdánwò, ṣe nífẹ̀ẹ́ wa lóòótọ́, káfàdánwò dánfẹ́ wa wò lọ́kàn yín láti fi wò ń pè ǹjẹ́ fẹ́ràn wa lóòótọ́.
Ṣé fẹ́ràn Ọlọ́run lóòótọ́? Ṣé gba Ọlọ́run gbọ́ lóòótọ́? Ṣé sì gbàgbọ́ pé lóòótọ́ àdánwò tó dé ní ọ̀dọ̀ Ọlọ́run ló ti kó? Àwọn tá a fi máa mi ìgbàgbọ́ yín àti nífẹ̀ẹ́ yín tẹ́ nífẹ̀ẹ́ tá a fi máa mí wò òun nù ní ló fi já sí pé òun náà sábàrà àlà akdarihi al-mu'lima. Ànábì Muhammad ó ṣe sùúrù lára àwọn kádàrá tọ́lọ́hun kọ́ lẹ̀ fún, tí a sì pé ó gbóná lára ẹ̀, àmọ́ tòun ti bó ti gbóná lára rẹ̀ ni ó mọ̀ pé Ọlọ́run ló kọ́ látara àfẹ́ tó ní sọ́lọ́hun. Bọ́ wá nífẹ̀ẹ́ sọ́lọ́hun, tọ́lọ́hun fi nǹkan kàn án, mọ̀ pé fẹ́ Ọlọ́run ló sún ẹ débẹ̀, torí pé àwọn tọ́lọ́hun mọ̀ inna Allaha idha ahabba abdan ibtalahu. Anábìíní bọ́lọ́hun bá ti nífẹ̀ẹ́ ẹrú kan, in tí fi máa ń dánfẹ́ níwò lọ́kàn rẹ̀, òun náà ni kó fi àdánwò kó fi kàn án. Ó fi kàn anábì, anábì ṣe sùúrù títí fákọ̀ ulil azmi minal mursalin. Látara bẹ́ẹ̀, àtàrà ìfaradà ni òun náà gbà, ó gbapò àwọn ulul azmi, àwọn ànábì Ọlọ́run, Ànábì Ibrahim ni, ànábì Musa ni, àtàwọn àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ànábì fi sùúrù ní lára kádàrá tó gbóná lára ẹ̀, lára àkọọ́lẹ̀ tọ́lọ́run kọ fún tó gbóná lára ẹ̀, lára lọ́lá pé ó nífẹ̀ẹ́ ọba rẹ̀, ó ṣe sùúrù lára ẹ̀, ọfà kọ wọn. Àwọn tá a sì ń sọ yìí, àwọn ànábì Ọlọ́run kankan wọn, ẹ wò ànábì Ayúbà, ẹ wò ṣòro tó kàn tòun ti bẹ́ẹ̀, ẹ wò èyí máa ń tara àṣòro débi oríire ni. Ẹ wò Ayúbà, ó tara àṣòro ni, ìgbà tó nífẹ̀ẹ́ Ọlọ́run tó dúró ti Ọlọ́run, ó débi orí, ó débi orí. Lára àwọn n tó fi mọ̀ wípé èèyàn fẹ́ràn Ọlọ́run, òun náà ni wípé alla yu'athir alayhi shay'an minal mahbubat. Gbogbo ohun èèyàn bá nífẹ̀ẹ́ sí láyé, onífẹ̀ẹ́ sówó, onífẹ̀ẹ́ sọ́mọ, onífẹ̀ẹ́ sí dúkìá, ìfẹ́ ẹ̀nì kò gbọ́dọ̀ jùfẹ́ Ọlọ́run, kò gbọ́dọ̀ jùfẹ́ ànábì lọ lọ́kàn rẹ̀. Ìfẹ́ ẹ̀nì tó ní sí gbogbo ohun tó nífẹ̀ẹ́ sí kò gbọ́dọ̀ ju tọ́lọ́run kó ju tànábì Muhammad lọ lẹ́mìí ẹ̀. Ìfẹ́ Ọlọ́run ó gbọ́dọ̀ borí ẹ̀. Fayakunu Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Gbogbo ohun tó bá tó yàtọ̀, gbogbo ohun tó ti yàtọ̀ sọ́lọ́run àtànábì, gbogbo nǹkan tó bá ní tó yàtọ̀ sọ́lọ́run àtànábì, ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì, ó gbọ́dọ̀ ju gbogbo ẹ̀ lọ lọ́kàn rẹ̀. Láfi mọ̀ rí wípé tí nǹkan bá bọ́lẹ̀ nínú àwọn tó nífẹ̀ẹ́ sí ni, ó máa sọ wípé Ọlọ́run tó ní ló gbà á, inna lillahi wa inna ilayhi raji'un. Ọba tó fún mi òun ló gbà á, ọba tó ní òun ló gbà á. Bọ́ ọba ti bọ́ ẹ sì máa wá wò ó, ẹ wo àwọn tí ànábì ń sọ ni, bọ́ bá wá wò ó dáadáa, àǹfààní ń bẹ ń bẹ. Nífẹ̀ẹ́ Ọlọ́run ju gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ lọ, nífẹ̀ẹ́ ànábì ju gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ lọ. Àǹfààní tí ń bẹ ń bẹ ni pé gbogbo ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ nì, kò sífẹ̀ẹ́ tó lè ní sí wọn, ìfẹ́ tó lákòókò tó lọ́jọ́ ni. Ìfẹ́ tó o bá ní sọ́mọ, ọlákòókò lọ́jọ́, o ti mọ ọmọ tẹ́lẹ̀, ó sì padà fílẹ̀. Ìfẹ́ tó o bá ní sóbí rẹ, ọmọ wọn tẹ́lẹ̀, ìgbà kan lọ mọ̀ wọn, ó padà fi wọ́n lẹ̀. Ìfẹ́ tó ní síyàwó, ọmọ tẹ́lẹ̀, ìgbà kan lọ mọ̀, ẹ padà fira yín lẹ̀. Àmọ́ fẹ́ Ọlọ́run kò ní tán láyé, ìfẹ́ ànábì ò ní tán láyé, yóò máa wúlò títí láéláé ni. Yóò wúlò láyé, yóò wúlò lálùkìyámà. Wá wo bàbá wa nífẹ̀ẹ́ Ọlọ́run ju gbogbo àwọn nǹkan ní lọ, ìjọ tó kan nú ẹ bá bọ́lẹ̀ lọ́dọ̀ ẹ, ìyàwó ló bọ́lẹ̀, àbọ́mọ ló kú, àbí nǹkan àbóbí ẹ ló lọ, ìbànújẹ́ ẹ kò ní mú ẹ kọlu Ọlọ́run. Tó ti mọ̀ pé ọba tó fún ẹ, tó ní gbogbo àwọn nǹkan nì, tó fún ẹ nígbà tó o béèrè, tó fún ẹ nígbà tó o ní díẹ̀, òun náà ló gbà á. Ọba tó fún ẹ ló gbà á. Ìbànújẹ́ ẹni ò ní wá pọ̀ débi pé wàá kọlu Ọlọ́run. Àìkòfin ìfẹ́ Ọlọ́run lórí lékè gbogbo ohun tá a ní ní ń jẹ́ káwọn tí ń bàjẹ́ lọ́dọ̀ wa, àwọn mùsíbà tí ń kàn wá ló ń jẹ́ kó máa kàn wá, kó máa dùn wá, ká má mọ̀ pé Ọlọ́run ló ṣe, ká máa sá lẹ́yìn nǹkan míì, ká wá fọlọ́run lẹ̀, máa sá kíjokíjo lẹ́yìn nǹkan míì, ó wá banújẹ́. Ẹlòmíì làákàyè ara rẹ̀ ó dàrú nítorí ntọ́lọ́run tó fún tó gbà lọ́dọ̀ ẹ̀ tí ò lè dá padà pé Ọlọ́run ìwọ ló fún mi, ìwọ ló gbà á.
Tí ó fún rẹ̀, yóò fi rẹ̀ lọ́kàn balẹ̀. Orí ànábì ó ní asabr inda sadmatil ula, kí nǹkan náà sì ṣẹlẹ̀ báyìí kó sì ní sùúrù lẹ́ẹ̀kan náà, wàláhì ó fún rẹ̀ lálàáfíà, àlàáfíà gbére ló fún rẹ̀. Àmọ́ yé kínní yìí, èmi lọ́lọ́run ṣe báyìí fún, Ọlọ́run tí mo ṣe ń gbàwẹ̀ tó, tí mo ń kírun tó, àwẹ̀ mélòó ló gbà? Ọgbà tó ànábì ni. Ìrun mélòó ló kí? Ó kí tó ànábì ni. Tóun ti bá ànábì ti kí tó, wọn náà wo ọmọ méje mẹ́fà lọ lójú ayé ẹ̀, ẹyọ kan tó kù oṣù mélòó lẹ́yìn ẹ̀ ó lọ. Mọ́ wo ìfẹ́ Ọlọ́run òun ló ju gbogbo nǹkan lọ. Gbogbo ẹni tá a bá ti wá rí wípé ó nífẹ̀ẹ́ Ọlọ́run ju gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ, eléyìí olólùfẹ́ ni, eléyìí fẹ́ràn Ọlọ́run. Ẹlẹ́karùn-ún tẹ́ fi mọ rí àwọn àmì tẹ́ fi mọ̀ pé lágbájá ó fẹ́ràn Ọlọ́run, òun náà ni wípé an yukathira zikrullahi ta'ala. Òun ni pé kẹ́ rí pé eléyìí yóò jẹ́ nìkan tó yá sí pé níjoojúmọ́ yóò mọ̀ ṣàdíkiri, yóò mọ̀ pèrè Ọlọ́run, yóò mọ̀ ṣàdíkiri, yóò mọ̀ pèrè Ọlọ́run. Ọ̀kan náà àwọn àfáà Ibrahim bin Junaid ní fi ń sọ fún wa rahimahullah, ń sọ fún wa wípé inna min akhlaqi ahli mahabbatillah, nínú àwọn ìwà tẹ́ fi mọ àwọn ẹni Ọlọ́run, àwọn olólùfẹ́ tí wọ́n fẹ́ràn Ọlọ́run, òun náà ní kẹsìrátà dhikri. Ẹ máa rí i pé àwọn wọn ni àzíkiri wọn yóò pọ̀ fi sàáàtì layli wa nahar, lọ́sàn-án lóru wọ́n máa bẹnu àzíkiri ni, wọ́n máa pèrè Ọlọ́run, wọ́n máa ṣàzíkiri, wọ́n máa kí Quran, gbogbo àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà fi súnmọ́ Ọlọ́run wọ́n máa ṣe bilqalbi wa lisan, wọ́n máa pèrè Ọlọ́run pẹ̀lú ọkàn àtahán wọn. Fa in umsika lisan falqalb, bọ̀bá tó wá rí wọn gbà míì tí wọ́n tẹ̀ wá, ọ̀ wá gbọ́ ohùn wọn mọ́, ó rí pé kẹ́nu wọn kọ́ máa lọ kó máa bọ̀ mọ́, ọ wá dákẹ́ jẹ́jẹ́ báyìí, mọ̀ pé bó ti dákẹ́ nì ń fọkàn ṣàdíkìrì fọlọ́run. Ló fi já sí pé fa inna dhikra al-qalb ablagu wa anfa. Àzíkìrì tí èèyàn bá pa ọkàn ló fo tó fi ń ṣe níwájú Ọlọ́run, òun ni ó dógóńgó, ó ṣàǹfààní. Ọlọ́run ọba ọba àlékè ọlá, Ọlọ́run sọ fún anú alukuran, ó ní ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, idha laqitum fi'atan fathbutu fathbutu. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá pàdé àwọn kan tí wọ́n fẹ́ dẹ́rù bà yín, wọ́n kó bọn dání, wọ́n kó idà dání, wọ́n kó gbogbo ohun tán lè fi ṣe yín ṣùtá, wọ́n kó dání, àwọn ọ̀tá, ẹ pàdé wọn. Ọlọ́run ní ẹ dúró, ẹ dúró déédéé, ẹ fara yín lára balẹ̀, wadhkurullaha kathira, kẹ́ máa wá péré Ọlọ́run, ẹ ṣàdíkìrì, ẹ ṣàdúà níjẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tó bá bọ́ ọba jẹ́ni tí ìbá ti máa ṣàdúà tẹ́lẹ̀, má rí wọn kó fọkàn balẹ̀ o. Kó ajá sí pé àdúà àtijọ́ ni òun ló fẹ́ ṣe, ló fọkàn sí pé Ọlọ́run ti sọ pé tá a bá rí àwọn ọ̀tá ká dúró dáadáa, ká fọkàn balẹ̀, ká wá máa ṣàdúà, ha ó lè ṣe ń jọ́nà kọ́lọ́run mọ́ gbà á, torí pé Ọlọ́run ò ti mẹ́ tẹ́lẹ̀, ò ti nífẹ̀ẹ́ Ọlọ́run. Ìwọ náà rí i pé ọ̀rọ̀ àwọn olólùfẹ́ Ọlọ́run là ń sọ, wọ́n ti wọnú Ọlọ́run, Ọlọ́run ti wọnú wọn, wọ́n ti súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ti súnmọ́ wọn. Ìwọ ò wọnú Ọlọ́run, Ọlọ́run ò wọnú ẹ, ọmọ Ọlọ́run, Ọlọ́run ò mẹ́. Ọ wá pàdé ọ̀tá lọ wá dúró lọ wá ń ṣàdíkìrì, bí nǹkan bá ṣe ẹ ọkọ mọ̀ pé wọn náà ló fọwọ́ rẹ̀ fa. Àwọn tá a wí yìí tí wọ́n ti dá Ọlọ́run ọba mọ̀, tọ́lọ́run náà ti dá wọn mọ̀, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Àwọn Ọlọ́run kì í láyà ni, ẹ ti wọnú, ẹ ti kóra yín, ẹ ti kó sínú èmi Ọlọ́run, èmi Ọlọ́run náà ti ń bẹ pẹ̀lú yín. Ẹ fọkànbalẹ̀, bẹ́ẹ̀ bá pàdé àwọn ọ̀tá ẹ fọkànbalẹ̀, wadhkurullaha kathira, péré èmi Ọlọ́run, ẹ wo ohun tí ń da lára fún wọn, ẹ wo àtìlẹ́yìn tí ń ṣe fún yín lérí wọn. La ilaha illallah. Ọmọ dá kéèyàn fẹ́ràn Ọlọ́run. Ọ̀dà ẹlẹ́kẹfà nínú àwọn tí èèyàn ó máa ṣe táàfìrí pélé yìí, olólùfẹ́ ní lóòótọ́, ló fi já sí pé ẹlẹ́kẹfà ni almuhibu sọ́díkù, olólùfẹ́ òdodo. Ó máa rí wípé idha dhukira Allah, tí bá ń pèrè Ọlọ́run, khaliyan wajila qalbuhu, ó rí pé tí bá ń pèrè Ọlọ́run lọ́wọ́, tí ń pèrè Ọlọ́run lọ́wọ́ báyìí, ọkàn rẹ̀, ọkàn rẹ̀, ọkàn rẹ̀, ha yọmọ ọkàn rẹ̀, ọ̀wárìrì yóò máa bẹ nínú ọkàn rẹ̀, ọ̀wárìrì yóò kó sínú ọkàn rẹ̀. Wàfádọ́ta iná, Bọ́wárìrì ọ̀wárìrì bá kó sínú ọkàn rẹ̀, ó wá rí pé ojú rẹ̀ méjèèjì yóò máa dami min khashiyatillah, níbi ìbẹ̀rù Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ló sun débẹ̀ lọ́lọ́run ọba àlekè ọlá ó fi sọ wípé innamal mu'minuna, ẹ̀ tó fi rí pé dájúdájú àwọn mùmíní almuhibbun, àwọn mùmíní tí wọ́n fẹ́ràn Ọlọ́run, òun làwọn tó já sí wípé alladhina iza zukira Allahu wajilati kulubuhum, bí wọ́n bá ti ń perí Ọlọ́run, ìwárìrì a sì máa kó sínú ọkàn wọn, ìwárìrì yóò máa kó sínú ọkàn wọn. Wa iza tuliyati alayhim ayatuhu zadatihum imana, bí wọ́n bá wà ń bẹ níbi tí wọ́n ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ń ṣe wáàsí, wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, ó máa rí wípé wọ́n máa kún fún gbàgbọ́. Ìgbàgbọ́ ó tún máa lékún gbàgbọ́ wọn ni pé Ọlọ́run ló tún sọ báyìí, Ọlọ́run ló sọ báyìí, Ọlọ́run ló sọ báyìí. Kọ́lọ́run ṣe wá lólùfẹ́ Ọlọ́run. Àwọn ọ̀nà tá a wá ń tọ̀ tá a fi ń di olólùfẹ́ Ọlọ́run, ọ̀nà tá a ń gbà tá a fi ń di olólùfẹ́ Ọlọ́run, òun náà ni àtàkọ́rùbù ilallahi binawafil ba'dal faraid. Òun náà ni pé kéèyàn máa súnmọ́ Ọlọ́run pẹ̀lú àwọn náfìlà, àwọn iṣẹ́ náfìlà lẹ́yìn ìgbà tó bá ti ṣe ọ̀ranyàn, máa wá súnmọ́ Ọlọ́run pẹ̀lú àwọn nawafil lẹ́yìn ìgbà tó bá ti ṣe àwọn faraid, ó kírun irun ọ̀ranyàn, ó gbààwẹ̀ ọ̀ranyàn, máa wá ṣe àwọn èyí tó jẹ́ àwọn èyí tí ń jẹ́ súnà nì, ọmọ wá ṣe, ọmọ yẹn náfìlà, ọmọ gbàwẹ̀ àdágbà. Àwọn tí ẹ máa ń ṣe tí ẹ fi ń dọ̀rẹ́ Ọlọ́run nìyí. Lànàbí wa Muhammad ló fi ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ànábì ní mana adali waliyan. Ànábì ní ọ̀rọ̀ yìí tànábì ń sọ tó yá sí pé yarwihi an rabbihi subhanahu wa ta'ala, òun náà gbà wá látọ̀dọ̀ Ọlọ́run, hadisu kudusi ni. Ànábì ní Ọlọ́run ọba ń sọ wípé ẹni náà, ẹni yòówù nínú èèyàn náà, nínú ẹni náà, adali waliyan, ẹni tó ti di olólùfẹ́ mi, tó ti dààyò mi, tèmi pẹ̀lú ẹ̀ àtijọ́ di olólùfẹ́, ọ̀ọ́ mú lọ́tà, ọ̀ ń bàjá. Ànábì ní Ọlọ́run sọ wípé irú eléyìí fàkọ́dá adantuhu bilharbi, ha ń dáná jà, iná jà, èmi Ọlọ́run ọba ń bàjá. Ta lẹ́ni tó lè dúró kojú ìjà pẹ̀lú Ọlọ́run? Ọlọ́run ní Ànábì wa ń sọ wípé Ọlọ́run ń sọ wípé wà máa ń takọ́rábà wà máa takọ́rábà ilayya abdi bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi. Ànábì ní Ọlọ́run sọ wípé kò sí ń tẹ́rù mi tó lè fi súnmọ́ mi tí ì bá ṣe nǹkan kan nínú àwọn nǹkan tó dùn mọ́ mi, ha tó dùn mọ́ mi nínú kíni, nínú àwọn tí mo ṣe lọ́rọ̀ ọ̀yàn lé lérí, kó kí wákàtí, kó gbàwẹ̀ ọ̀rọ̀ ọ̀yàn, kó yan zàká, ó lọ Hajj, gbogbo àwọn tí mo ṣe lọ́rọ̀ ọ̀yàn, kó gbàgbọ́ pé kò sọ́ba kan àfọlọ́hun. Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, kò sọ́ba kan àfọlọ́hun ni, òun ni pé kò sọ́ba kan tó yẹ ká jọ́sìn fún, tátùmọ̀ jọ́sìn fún mọ́ àfọlọ́hun, kó gbà á. Bó bá ti yá gba gbogbo àwọn nǹkan nì tó gbà á, àkọ́kọ́ nǹkan nù ni àwọn fàráìdí náà làwọn téèyàn fi ń súnmọ́ lọ́hùn. Bó bá lè ní, bó bá lè mójútó ọ̀rọ̀ ọ̀yàn, àwọn ọ̀rọ̀ ọ̀yàn Ọlọ́hun, bó bá mójútó, mọ̀ pé o ti súnmọ́ lọ́hùn. Èyí tí túmọ̀ wá ń jẹ́ kí súnmọ́ náà kó lágbára ju òun lọ́lọ́hun ọba tún ní wala yadalu abdi yataqarrabu ilayya binnawafili. Ó ti ṣe gbogbo ọ̀rọ̀ ọ̀yàn tá a rán, àwọn ọ̀rọ̀ ọ̀yàn tá a rán, ó ti mójútó. Ó wá rí i pé kò tó, ó tún wá ń fi gbogbo àwọn tó jẹ́ náfìlà nì, ó tún fi ń súnmọ́ mi Ọlọ́run. Ọlọ́run ní ẹrú mi ò ní yẹ̀, kò ní gbò lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ ọ̀yàn tán. Ó tún wá ń fi náfìlà fi kún, ń fi náfìlà, ó fi ń súnmọ́ mi Ọlọ́run ọba. Hatta uhibbahu, ń tí ó máa ṣe nìní títí èmi Ọlọ́run ọba ń sì nífẹ̀ẹ́ rẹ̀. Èmi Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, ń fẹ́ràn rẹ̀. Wá ìfẹ́ ilé nì, ó tún wá ju tẹni tó já sí pé ọ̀rọ̀ yẹn nìkan ní í ṣe. Ìfẹ́ ẹni tó tún fi náfìlà fi kún, ó ju tọlọ́rọ̀ yẹn lọ. Ipò rẹ̀ níwájú Ọlọ́run, òun ṣe ọ̀rọ̀ yẹn, ó ṣe náfìlà, ipò rẹ̀ ju tẹni tó já sí pé náfìlà ọ̀rọ̀ yẹn nìkan ló ṣe lọ. Àmẹ́ni bá wá ń ṣe náfìlà tí ò ṣọ̀rọ̀ yẹn, eré òun nípò, ò nípò, torí pé o tí ì ṣe yí tọ́lọ́run bẹ̀ ọ́ dépò kó fẹ́ máa ṣe Àṣelé. Ọlọ́run ní fàyíṣà àbábùtù bí n bá wá nífẹ̀ẹ́ rẹ̀, kúntù sámọ́ alladhi yasma'u bihi, èmi Ọlọ́run wá di etí ẹ̀, etí ẹ̀ tí ó fi mọ gbọ́ràn, kò ní gbọ́ nǹkan míì mọ́, ntọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí náà ni ó mọ gbọ́. Wa basarahu alladhi yabsuru bihi, ojú tí ó fi mọ ríran, èmi ń di ojú ẹ̀ tí ó fi mọ ríran. Wa yadahu alladhi yabtushu biha, ń di ọwọ́ rẹ̀ tí ó fi mọ mú nǹkan, tí ó fi mọ ṣe nǹkan. Gbogbo ohun tí bá ti ń fọwọ́ kàn, àlùbáríkà ti wọnú ẹ̀. Gbogbo ohun tí bá ti ń fọwọ́ ṣe, èmi Ọlọ́run ọba ti ń bẹ pẹ̀lú ẹ̀. Wàríjìlá wúlẹ̀ ní yamshi biha, ẹsẹ̀ rẹ̀ méjèèjì tí fi ń rìn lọ, gbogbo ibi tí bá ń lọ láyé, ibi tọ́lọ́run fẹ́ ni ó máa rìn lọ. Wàlà ìnsà àlà ní la àtọ́ ìtùwú, kò sí náà tí ó bí mi láyé tí ní fún, kò sí tí ó bí mi láyé ní tí ń fẹ́ tó tọrọ lọ́dọ̀ mi tí ní fún, gbogbo ohun tí bá ń fẹ́ ń fún. Wàlà ìnísítà àdà ní la ìdánà, kò wá sí ẹni tí ó bèrè ìṣọ́ tí ó tọrọ lọ́dọ̀ mi tí ń fà bòmí bò ó. Àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa. Atútọrọ fún gbogbo alẹ́ kan kọ́lọ́run má fi wálẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.